Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tẹ́ ẹ bá fẹ́ bímọ, ẹ máa tọrọ èyí tó dánú ọmọ tí òfin ní máa kọ́ọ̀sì wàhálà kún èyí tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀. Bí àáfàá wa yìí, Abdulwahid, tó ṣe tọrọ, tọ́lọ́ ń sì jẹ́ pé
وهب لي من لدنك وليا.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá bí lónìí, Ọlọ́run ó jẹ yín ní pé. Ọmọ pàápàá wa yìí, ó tọrọ rẹ̀ ni, ó béèrè rẹ̀ ni pé Ọlọ́run.
وهب لي من لدنك
ويرث من آل يعقوب.
Wọ́n bọ̀, ó ní fún mi lọ́mọ tí ó jogún mi, ọmọ tí ó jèrè mi, ọmọ tí ó máa bẹ lẹ́yìn mi, tó já sí pé tí ìgbà tún sí mọ́, orúkọ rẹ̀ máa ṣe kí ni.
يرثني.
ويرث من آل يعقوب واجعله ربي رضيا.
Gbogbo ẹ̀yin tẹ́ bá máa tọrọ ọmọ, kì í ṣe pé kẹ́hìn á kà ṣe yàkàtà kó bóbi ìsùnkọ́. Ẹ máa mọ tẹ́ ẹ fẹ́. Àwọn nǹkan mìíràn bẹ tọ́lọ́run ó ṣe fún yàn lásìkò téèyàn ò tí ì tọrọ oore Ọlọ́run, ṣùgbọ́n tó bá ti tó àsìkò ìtí máa fi dáa kéèyàn ó jáládùá nu, torí pé wọ́n ní ogun ní í ṣi ní mú, èpè kì í ṣi ní jà. Àdúrà téèyàn bá ṣe tó bá gbà tán lórí èèyàn, yóò tún wá gbà lórí ọmọ, yóò tún gbà lórí àrọmọdọ́mọ èèyàn.
Àdúrà ní ká gbójúlé.
Bẹ́ẹ̀yàn bá kún fàdúà, gbogbo ìgbésẹ̀ rẹ̀ yóò sì máa já sí ìrọ̀rùn, bíi ti àṣekíwá Abdulwahid.
Owó àrídádúró lọ́dọ̀ Ọlọ́run kó fẹ́ bímọ.
Àtìyàwó rẹ̀ tí jẹ́ alájà wa ọdún tí ń bọ̀ àbọ̀dún.
Alájà wa wá sílà.
Ẹjọ́ Sàràfà o.
Inshallah, bí àjọ pàdé lọ ni.
Èyí tó kàn náà nu, ẹ bá ti Àràfá dé, ẹ gba Jerusalem lọ.
Ẹ tún lọ papọ̀.
Ilé Ọlọ́run ní gbogbo ẹ̀.
Ẹ collaborate méjì papọ̀ mọ́ra wọn.
Ilé Ọlọ́run ó tóbi, ó sì fẹ̀. Ẹ rìn nínú ìbẹ̀rù Ọlọ́run. Gbogbo tẹ́ bá fẹ́ ṣe, àwọn bẹ́yìn ṣe ń gbọ́rọ̀ sáwọn òbí yín tí yín lẹ́nu yìí, àwọn tẹ́yìn náà bí, Ọlọ́run ó jẹ́ gbọ́rọ̀ sí yín.
Àmín.
Eléyìí tá à ń sọ yìí, à ń sọ kalẹ̀ níjọ́ tí Abdulwahid kó bá a ṣe ní Àkórèdé.
Àmín.
Ọlọ́run kó bá Abíọ́lá ni o ṣe fi sí i.
Ọlábíọ́lá ni.
Èmi tún fi kún Abíọ́lá ni.
Allah.
Ẹ ó kọ téèyàn wá jẹ́ ní ti dára tí bàbá àtìyẹ́ ẹ̀ sọ̀yàn, ní ti dára táyé máa ń sọ̀yàn, tọ́lá máa ń sọ, Ọlọ́run kò bá sọ ọmọ yìí.
Àmín.
Barika la ilaha illallah.
Àmín.
La hawla wala quwwata illa billahi alayhi azim.
Àmín.
Orúkọ ìjọ àwa tá à ń sọ̀rọ̀ náà ní Sharifuddin Jundullah fil Islam.
Allah.
Ìlànà tiwa ò yí padà. Àwa níjọ kò sẹ́bọ, kò sóògùn.
Ibà.
Àwọn ògbójú lóṣó, bẹ́ẹ̀ la àgbójú lájẹ́.
Wallahi.
Agbójúlé ọba tó ní wá, ọba tó lè pa, tó lè jí, ọba tí fúnni, tó sì lè gbà lọ́wọ́ ẹ̀.
Allah. Allah. Allah.
Ìlànà tiwa náà ní pé tá a bá sọmọ lórúkọ báyìí, gbogbo owó tá a bá gbà ń bẹ̀ pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, a máa ń gbé fún ìyá ọlọ́mọ ni. So látara eléyìí, gbogbo wa lẹ́ẹ̀kan náà àjọjọ ka Fatia. Ọba tó fi ìfọ̀kànbalẹ̀, téèyàn bá ní Fatia lórí irun kò kírun. Ọba tó fi ìfọ̀kànbalẹ̀ sára Fatia, Ọlọ́run dákun, àtọmọ àtìyá àti bàbá àtìyá bàbá àti bàbá ìyá, Ọlọ́run kó bá fi gbogbo yín lọ́kàn.
Àmín.
Àwọn ẹ̀gbọ́n rẹ̀ àtàbúrò tí ó tún wọn wá lẹ́yìn rẹ̀. Bisimilahi fàtí.
Bismillahir Rahmanir Rahim.
الحمد لله رب العالمين.
Ar-Rahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in.
اهدنا الصراط المستقيم.
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, lẹ́yìn ìgbà tí a ti.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.